Ìròyìn mọ̀ jáde, ìròyìn jáde wípé àwọn àgbààgbà kan, àwọn tọ́rọ̀ ìlú kàn, àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nípa ọ̀rọ̀ Ìbàdàn, wọ́n ní wọ́n ti ń pe bàbá Àgbàoyè Rasidi Ládọjà wípé wọ́n ti ń bá wọn sọ̀rọ̀, wọ́n ti ń pẹ̀tù sí bàbá lọ́kàn. Kí ni wọ́n bá bàbá sọ? Kí ni wọ́n ń wí fún bàbá? Àmú wá fún yín. Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé, báwo ni ìròyìn ṣe kọ? Àmú wá fún yín lórí ètò. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, kí n tó mú àwọn nǹkan tí wọ́n ní àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn kan tí wọ́n ní wọ́n ń bá bàbá sọ, kí n tó mú wá fún yín, mo fẹ́ kí ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wá kán lo agbami ètò, a tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ. Tásìkò bá gbà wá, màá mú ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ láabi, ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ṣẹlẹ̀ nílùú Èkó, màá mú wá fún yín. Obìnrin kan, wọ́n ní ó ṣàdédé dákẹ́, ó gbẹ́mìí mì nínú ọkọ̀ mọ́rúwá tọ́wọ̀. Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ló ṣe wáyé? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa ìṣẹ̀lẹ̀ náà? Àdúgbò bo gan ló ti ṣẹlẹ̀? Ta ló ṣẹlẹ̀ sí? Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká gbọ́, ká wo ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wá kán lo agbami ètò. Ẹ má tí ì lọ o, mo sì wà lórí ètò, mo ń padà bọ̀. Ẹ kú kalẹ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní ìròyìn gbé, ìròyìn jáde, ìròyìn kọ wípé àwọn àgbààgbà kan, àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀, àwọn tí wọ́n mọ bí nǹkan ṣe ń lọ, àwọn àgbà mọ̀jẹ̀ ó bàjẹ́, tífẹ̀ẹ́ ìlú Ìbàdàn ń bẹ lọ́kàn wọn, tí wọn ò fẹ́ kí ìlú Ìbàdàn dàrú, tí wọn ò fẹ́ kí ògo ìlú Ìbàdàn, tí wọn ò fẹ́ kó wọmi, tí wọn ò fẹ́ kí aṣọ yìí tí ń bẹ lára ìlú Ìbàdàn lójú gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tí wọn ò fẹ́ kó wọmi. Wọ́n ní wọ́n ti ń lọ rí bàbá Àgbáòye Rasidi Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lórí ọ̀rọ̀ tí ń lọ nígboro, lórí àtúnṣe àyípadà sí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 tí ìjọba Ṣèyí Mákindé tó gbé jáde láìpẹ́ yìí, wípé ẹni yòówù tí orí ìtẹ́ oyè orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó bá tọ́ sí, ó gbọ́dọ̀ jẹ́ yálà igun kìíní tàbí igun kejì, ó jẹ́ igun Balógun ni o, ó jẹ́ igun Ọ̀tún Olúbàdàn ni o, ó ṣáà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti gba adé ìlẹ̀kẹ̀ lọ́wọ́ gómìnà ṣáájú kírú ipò orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó tó tọ́ sírú ẹni bẹ́ẹ̀. Àti wípé ẹni yòówù nígun kìíní tàbí igun kejì tí yóò bá máa pe ìpàdé ìgbìmọ̀ Olúbàdàn tí wọ́n fi máa dárúkọ ẹni tí ipò Olúbàdàn bá tọ́ sí, pé ẹni tí yóò bá pe ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba bẹ́ẹ̀, tí yóò bá léwájú ìgbìmọ̀ lọ́balọ́ba níbi tí wọ́n ó ti dárúkọ ẹni tí orí ìtẹ́ Olúbàdàn tọ́ sí, pé ó gbọ́dọ̀ jẹ́ ọba tó ti gba, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìgbìmọ̀ Olúbàdàn tó ti gba adé ìlẹ̀kẹ̀ ṣáájú lọ́wọ́ gómìnà. So òfin tuntun yìí, Ìlànà tuntun yìí ó ní àwọn èèyàn ti wá ń rí gẹ́gẹ́ bí adínàgbò òkú fún Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó kọ̀ láti gbadé ìlẹ̀kẹ̀ lọ́wọ́ gómìnà nígbà táwọn ọmọ ìgbìmọ̀ Olúbàdàn ń gbadé lọ́wọ́ gómìnà nígbà náà lọ́hùn-ún. Torí pé pẹ̀lú òfin yẹn, ìlànà yẹn tuntun yẹn, kò lè sí àǹfààní fún Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, láti dìde ipò Olúbàdàn lọ́jọ́ iwájú, àyàfi tí bàbá tí wọ́n bá gbà láti gbadé ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé, àyàtúnfi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá yí ìlànà yẹn padà, tí wọ́n bá tún padà sí ìlànà tí wọ́n ń lò bọ̀ lọ́dún 1957 ló kù. Àwọn àgbààgbà yẹn ni wọ́n wá wò pé pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, tọ́rọ̀ yẹn ti wá ń diran tó, táwọn èèyàn ti ń gbà bí ẹni gbàgbá ọtí, táwọn èèyàn ti wá ń sọ jáde wípé torí Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wípé ní àyípadà yẹn fi wáyé, tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì jáde látẹnu alákòóso fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀, táwọn náà Dọ̀tun, ọmọọba Dọ̀tun Oyèládé, táwọn náà sì jáde sọ̀rọ̀ wípé òfin tuntun yẹn o, ìlànà tuntun tíjọba gbé jáde yẹn o, lórí jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn o, kò ní ẹnì kankan nínú, kì í ṣe torí ẹnì kankan, kò yẹn ẹnìkan sọjú sọjú. Àwọn nǹkan yìí tó ti wá ń di iṣu atayẹyẹn, tó ti ń di fanfà, tó ti ń dọ̀rọ̀ gbòòrò, táwọn èèyàn ń sọ káàkiri, òun ni ó ti wá lánilọ́wọ́ mú àwọn àgbààgbà kan nílẹ̀ Ìbàdàn láti lọ́ọ́ máa bá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, láti máa pàrọwà fún bàbá wípé kán gbà, kán faramọ́, kán gbà láti lọ gba adé ìlẹ̀kẹ̀, láti lọ dé adé ìlẹ̀kẹ̀ lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé gẹ́gẹ́ bí ìlànà tuntun tí ìjọba gbé jáde lórí jíjẹ oyè ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, wọ́n ṣe àpèjúwe bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí àgbà tó lórúkọ rere nílẹ̀ Ìbàdàn, tó jẹ́ pé gbogbo ìgbà ni bàbá máa fi ń wá ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn, tí wọn ò fẹ́ kí ilẹ̀ Ìbàdàn mẹ́rí láwùjọ, pàápàá jùlọ tá a bá ń sọ nípa àwọn ìdàgbàsókè tá a lè tọ́ka sí pé ní bàbá ti gbèsè nínú ìtànlẹ̀ Ìbàdàn, pé kò wá yẹ kó jẹ́ pé irú bàbá Àgbàoyè Rasheed Ládọjà náà ni irú àwọn nǹkan báyìí ni yóò máa ṣẹlẹ̀ sí. Wọ́n ní yóò máa ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n àwọn oníròyìn wọ́n wá láwọn gbìyànjú láti gbọ́ tẹnu bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lórí tí wọ́n gbọ́ pé àwọn àgbààgbà kan ti ń lọ bá wọn sọ̀rọ̀ láti gbọ́ tẹnu wọn lórí rẹ̀. Ṣùgbọ́n ìgbìyànjú àwọn oníròyìn láti rí bàbá bá sọ̀rọ̀ ò ní ó já sí pàbó. Wọn ò láǹfààní láti rí bàbá bá sọ̀rọ̀ torí pé àwọn oníròyìn ní wọ́n láwọn pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún lórí ọ̀rọ̀ ròyìn, lórí ọ̀rọ̀ báràlú sọ̀rọ̀ àbí ọ̀rọ̀ àti ọ̀rọ̀ ròyìn sí Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà. Wọ́n ní ìgbìyànjú àwọn láti bẹ́ni yẹn sọ̀rọ̀ pé ní ọlọ́kọ̀ pé lọ́jà sí pàbó. Ìròyìn gbé, ìròyìn kọ́. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe gbé ìṣẹ́, bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ mú wá fún yín kẹ́yìn náà gbọ́ lédè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n gbogbo tó wà ń bẹ̀ tí wọ́n kọ, òun náà ni mo ti tú palẹ̀ fún yín tẹ́yìn náà ti rí yẹn tí mo ti ṣàlàyé síwájú yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ìròyìn tàbí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tí mo bá mú wá fún yín lórí ìkànnì yìí, Mo máa sọ fún yín pé n tó ní base, tó ní tó fìdí múlẹ̀ òun ni. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, bí ìròyìn ṣe gbé. Ìwé ìròyìn Punch newspaper òun ló gbé. Wọ́n ní eminent Ibadan indigenes, including high-ranking traditional title holders, have been mounting pressure on the Ọ̀tún Olúbàdàn of Ibadan land, High Chief Rasidi Ladoja, to accept beaded crown as a monarch instead of being recognized as High Chief in order to de-escalate tension surrounding the subject. Punch newspaper recalls that the immediate past Olubadan of Ibadan land, the late Oba Lekan Balogun, presented crown to some members of the Olubadan Advisory Council, which Ladoja declined. Ladoja had submitted that the only crown acceptable to him is that of Olubadan of Ibadan land. He later instituted a legal action which was later withdrawn to facilitate the installation of Oba Owolabi Olakulehin as the 43rd of Olubadan of Ibadan land. However, some lawyers have insisted that some fundamental legal issues which have to be addressed in the new Ibadan chieftaincy laws to put things in proper perspective. A couple of Ibadan elders were also believed to have been working round the clock to calm frayed nerves. To calm frayed nerves between Governor Seyi Makinde and ex-governor Chief Rasidi Ladoja. All efforts to get High Chief Ladoja's reaction to the unfolding developments proved abortive as his media aide Adeola Oloko did not pick up telephone calls as of press time. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé e, bí wọ́n ṣe kọ òun náà ni àmúwá fún yín tẹ́yìn náà ti rí, tẹ́yìn náà ti gbọ́ yẹn. Ṣùgbọ́n nínú ìròyìn yẹn, wọ́n ní àwọn agbẹjọ́rò kan, àwọn amòfin tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ òfin nílẹ̀ Ìbàdàn, àwọn kan pé àwọn náà dúró wípé àtúnṣe ó gbọ́dọ̀ wáyé lórí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbé jáde yẹn, wípé àwọn àtúnṣe kan wà ń bẹ̀, àwọn àyípadà kan wà ń bẹ̀ léyìí tí kò bójúmu, tí ò tọ̀nà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo ti sọ ṣáájú wípé dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí, kò tíì sí ẹni tó lè mọ ibi tó máa já sí. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, tọ́rọ̀ yé, tẹ́ ẹ sì mọ bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ láti ìgbà ìṣàkóso gómìnà Abíọ́lá Ajímọ̀bí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, àti ìgbà tí bàbá kábíyèsí ọba Adétúnjì Ògúngúnnísọ̀ tí wọ́n wà lórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn 41, ńlọrọ̀ yẹn ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Tẹ́ ẹ mọ bí nǹkan ṣe ń lọ látìgbà náà títí di àsìkò yìí. Kí ni ìmọ̀ràn yín? Kí ni ìmọ̀ràn yín fún àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn? Kí ni ìmọ̀ràn yín fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Olúwaṣèyí Mákindé ń darí? Kí ni ìmọ̀ràn yín fún wọn? Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, á kà á o, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Tó bá sì jẹ́ pé ẹ̀yin fẹ́ bá wa sọ̀rọ̀ ni lórí WhatsApp line wa tó jẹ́ ti ìkànnì yìí, òun náà lẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ text message sí wa, ẹ sì lè pè wá live and direct pẹ̀lú ojú òpó yẹn, ojú òpó tẹ̀ ń wò yẹn. Á gbé, á sì jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Tàbẹ́yìn ní nǹkan kan tí ẹ fẹ́ bá wa sọ lórí àwọn ètò wa tí a ti mú wá, tàbẹ́ ẹ nítàn kan, tàbẹ́ ẹ níṣẹ̀lẹ̀ kan tí ẹ fẹ́ tàn mọ́lẹ̀ sí fún wa, tàbí tẹ́yìn fẹ́ ká tàn mọ́lẹ̀ sí, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀, á sì ṣe ìwádìí, á gbégbèsè lórí rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Tẹ́yìn náà bá dẹ̀ ní òde ayẹyẹ kan tó fẹjú, yálà nílẹ̀ yìí tàbí lókè òkun, tẹ́ ẹ fẹ́ ká wá bá ń darí rẹ̀ léde tiwantiwa ń bí, bó sì ṣe fínrìnfínntìn léde Gẹ̀ẹ́sì, Ọlọ́run fi fún wa, Ọlọ́run fi rán wa. Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, á jọ sọ̀rọ̀ papọ̀ bí ó ṣe dùn, bí ó ṣe ta sánsán dáadáa. Ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, oyè jíjẹ ni, òkú àgbà ni, àjọ̀dún ni, èyíkéyìí ayẹyẹ, ẹ pè wá ká bá ń tọ́kùn rẹ̀ kó lè bá a ta sánsán dáadáa. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú òpó tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà lẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yìí. Títí ọ̀la tá tún pàdé lórí ètò yìí ọ̀rọ̀ ìbànújẹ́, ó kéré ni ó tóbi ni, kò ní jẹ́ pín wa, kò ní jẹ́ pín yín o lágbára Adẹ́dàá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.